Ayé àkàmọ́ra. Life is so wicked.
Bàbá ní bàbá Kàsálí. Mo fẹ́ ṣe oògùn owó gangan. Tààrà téèyàn ò ní owó. Ta ni jẹ́ Dangote tí ní owó gidi lọ́wọ́. Ṣé ẹ sì ti ro tẹ́ fẹ́ ṣe yìí dáadáa? Mo ti rò ó. Ìgbẹ̀yìn lógún owó èdà. Mọ wulẹ̀ kò sí kankan tó fẹ́ sọ fún mi. Mo ti rò ó. Mọ wulẹ̀ gbà mí yànjú kankan. Ẹ ti rò ó. Mo fẹ́ ṣe oògùn owó, bá a mú ọṣẹ gidi tí wọ́n bù orí. Ọṣẹ bẹ́ẹ̀. Àwọn ọṣẹ bìṣàbìṣà, ọṣẹ gidi bẹ́lẹ̀ tá a gbé fún títí yóò dáa. Àmọ́ kí la lè ṣe o? Ọ̀kan sì bẹ̀ tó ẹ já ṣe kékeré yìí. Ṣé ẹ lè rí 3 million? 3 million. Ah, hello. Èmi bá ní tí bá ní àbí 3 million fi ṣògùn owó. Ẹ mi bá ní 3 million, kí mo tún fẹ́ fògùn owó ṣe mọ́. Àti afáfá kàmọ́